Ẹnu lè gbogbo àtàwọn àti ìyá àlè sọ̀rọ̀ mọ́ inú kí ló dé náà? Tani ẹ gan-an? Aláyé bọ́lẹ̀ bẹ́ẹ̀, aláyé bọ́lẹ̀ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Bọ́lẹ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi. Aláyé ò lè ṣe kọ́kọ́ fún mi, ò lè ṣe náà dà fún mi. Kí ló dé? Aláyé kò sọ̀rọ̀ lórí ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Èmi ò lè ṣe kọ́kọ́ fún ẹ.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Ok, mò ń bọ̀.
Alẹ́ kò bẹ́ẹ̀, ó yá lọ.
Èmi ò lè ṣe kọ́kọ́ fún ẹ.
Alẹ́ ò lè ṣe kọ́kọ́ fún mi.
Mò ń bọ̀.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló dé? Àlè lè sọ̀rọ̀ mọ́nulé àtàwọn ọmọ gbogbo wa lè sọ̀rọ̀. Ó lè sọ lédi ẹ̀rù jẹjẹ. Kí ló dé náà? Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni? Kí ló yẹ? Adéwálé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ada Adéwálé, Ada Adéwálé, ẹ Adéwálé, yẹ wẹ̀rẹ̀ ní o, wẹ̀rẹ̀ ní o.
Ẹranko, ó ṣe dúró, ó ṣe dúró kí n bẹ́ sí méjì lọ́gbọ̀gba. Ó sọ pé ó ya wèrè ni. Èmi ni kò sí ọ̀kan tí mo lè ṣe fún ẹ. Tó bá bí ẹ dáa wọnú ilé ìwà tí mi ò bá bẹ́ sí méjì lọ́gbọ̀gba, kó sọ pé mo àlè ní mi. Tó bá bí ẹ dáa, tó bá mọ̀ pé ìyá ẹ ló bí ẹ, ìwọ wọnú ilé wa. Ẹranko.
Bó ṣe máa rí gan-an nìyẹn.
Pásítọ̀, nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn ni pé èmi àti ọkọ mi a máa ma fi àdá léra wa kiri inú compound. Ó túmọ̀ sí pé ilé wa máa dàrú nìyẹn.
Bí Olúwa ṣe fi ìran yẹn hàn mí gangan nìyẹn.
Hey, Pásítọ̀, ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sí tí ìran burúkú yìí tí ò fi ní ṣẹ lórí ìdílé mi? Ẹ jọ̀ọ́ Pásítọ̀, kí la lè ṣe?
In the book of Psalm 91 verse 7 and 8, ó sọ wípé ẹgbẹ̀rún yóò ṣubú ní ọwọ́ ọ̀tún rẹ, ẹgbẹgbẹ̀rún ní ọwọ́ òsì rẹ. Ṣùgbọ́n búburú kan kì yóò ṣubú lù ọ́. Nítorí pé kìkì ojú yín ni ẹ̀yin yóò máa fi rí èrè àwọn oníṣẹ́ ibi. Àmọ́ o, ìyá wa, tí ẹ kò bá fẹ́ kí ìran búburú yìí kí ó wá sí ìmúṣẹ, ó ní ohun tí ó yẹ kí ẹ ṣe. Solution wà.
Àkúté mọ̀ mú mi o nínú gbó ọdẹ o.
Kí ló dé tí wò kí n farabalẹ̀ náà? Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni? Àní mo ti fẹ́ kó n lé. Mo máa gba Freedom Way nsìn, dúró dè mí ní Foodies. All right. Taiwo! Taiwo! Kenny! Where's Kenny? Why kẹ́ ṣe láì kẹ́ máa fi títí yín dá téèyàn dúró ná? Ṣé ọ̀kẹ́ mò ń jáde ni? Ìkejì ẹ̀dà. Kenny! Ó dà pé wọ́n fẹ́ fẹsẹ̀ rìn dé school àbí? Tó bá tún bí ẹ da, ìwà àti kejì ẹ, kọ́ béèrè lọ́wọ́ yín pé ta lẹ́jọ́ kẹ́ sọ pé ẹjọ́ mi, níbo lẹ gbàjọ́ mi? Èmi máa ṣe dìdìrín bẹ́ẹ̀ ṣe ń ṣe dìdìrín. Ta ló mọ̀ bí ọmọ àlè gan tiẹ̀ lẹ́yìn méjèèjì? Jẹ́ ká lọ jọ.
Kẹ́hìndé, ṣe kíá o. Daddy ti ń bínú o.
Are you still there? Ah.
Kí ni a ti ń lọ?
Ìyà ìfẹ́ mò ń jẹ èyí o. Ẹ̀rù ń bọkàn mi, ó ń bọkàn mi, mò ń pariwo.
Kẹ́hìndé. Kẹ́hìndé. Kí ni? Ah. Ṣé o ò gbóhùn daddy àti mummy mi?
Ẹ kí ni kí wá ṣe sí? Kí ló kàn mí?
Kí la fẹ́ ṣe báyìí?
Ṣé kí n bọ́ síbẹ̀ kí n lọ làwọn ni? Ah, wo Táíwò, mental health mi ti wà disturbed already, so my only therapy is to ignore them.
Ìwọ náà mọ̀ pé mi lè lọ làwọn, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Bó ṣé bá ṣe máa máa wò lélẹ́yìí ni? Èèyàn lè sùn àlàáfíà mọ́nú ilé. I don't even understand.
Tó o bá lè sùn, bọ́ síbẹ̀ yẹn kó lọ làwọn. Wá nù ẹ̀ wá tún nà ọmọ mi mọ̀.
Kenny, kò kàn ẹ́.
Ṣèbá ríra wa la fẹ́ra wa o. Wọn ò mọ̀ fi mí yáwó lọ́wọ́ ọ̀rẹ́ o. Mo ní ṣe bó rí mi ló fẹ́ mi o. Ṣebí mo wù ẹ́ ló pé ó fi mí ṣaya o. Wọn ò mọ̀ fi mí yáwó lọ́wọ́ ọ̀rẹ́ o. Ìsinmi ò sí mọ́ o, ọ̀dẹ̀dẹ̀ òtútù o, jọ̀gbọ̀n lọ́tún lósì o. Kí ló ṣe ẹ́
Ọkọ mi. Ẹ káàbọ̀.
Ọ̀dẹ̀dẹ̀ ò mọ̀ rojú. Ìyà ìfẹ́ mò ń jẹ o. Ìyà ìfẹ́ mò ń jẹ yìí. Ìyà ìfẹ́ mò ń jẹ yìí o. Ẹ̀rù ń bọkàn mi, ó ń bọkàn mi, ó ń pariwo nínú òkùnkùn. Ìfẹ́ díjú mọ́ rí, ó wá lọ nínú òkùnkùn. Ó mọ forí sọ́kàn. Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ mi lọ́kàn. Ìjẹjẹrẹ ò ń wò mọ́. Ìrà mi mọ́.
Please calm down.
Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ mi lọ́kàn. Ìjẹjẹrẹ o.
I'll be fine. I'll be fine.
Ewu ò mọ̀. Ìrà mi mọ́ o. Àwẹ̀ òun pa mí, òun pa mí díẹ̀díẹ̀. Ọkàn mi ò ní sinmi.
Kenny.
Ó sọ lédìlé ìyọnu. Ó ń gbé mi lọ́kàn gbóná. Àwọn ọmọ ń sọkún. Ó ń lù mí bí bàrà.
Tó ṣe máa ṣe ń tiẹ̀ nìyẹn.
Kẹ́hìndé ò dé ṣe kí ariwo látún máa dúró dè.
Kò ní dáhùn. Ọkọ mi.
Yọ̀dà.
Mo ní kí n dágbére fún yín pé à ń lọ sí Virgin, ó dẹ̀ di àárọ̀ ọ̀la ká tó dé.
Ṣé ò ya wèrè? Ṣé ò sínwín? Dúró, kí ló máa ń ṣe tó kàn láìkí kó máa gbé mi lẹ́mìí sókè náà? Kí ló yẹ tó mú kò mọ́ kó máa fún mi ní wàhálà náà? Kí ni problem wọ owó báyìí? Ẹ kóra yín lọ sínú rúùmù yín jọ. Ọ̀dẹ̀.
Ọkọ mi, má bínú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé náà báyìí, ó tó ká gbàdúrà. Àdúrà ló ń gba agbára kan torí tí ilé náà mo ṣe fẹ́ lọ gbàdúrà ní church, ọkọ mi.
Kí ni mo sọ fún ẹ pọ́n ṣe? Dábí lóhùn. Kí ni mo sọ fún ẹ pé ṣe mí? Ìgbà wo ni mo complain? Bàbá lákùn bàbá ẹ wo ló ní ìdádúrà? Kò yé mi ní àwọn fámìlì ẹ wo ló ní ìdádúrà tó fẹ́ lọ gbàdúrà fún?
Ọkọ mi, èmi àti ẹ lájọ ń sọ̀rọ̀, kò tí ì ní kó máa rán mi sílẹ̀ lọ́dọ̀ bàbá mi. Kò yẹ kó rán mi sílẹ̀.
Mo ti kọjá àyè mi.
Má sọ bẹ́ẹ̀.
Ẹnu mi ò gbà. Dẹ̀ òpònà.
Kọjá sókè. Kọjá sókè. Go. Má lọ sókè.
Mummy, Daddy, àdúrà náà la fẹ́ lọ gbà. Tínú ilé náà là ń try láti sort.
Ṣé mo bẹ sọ̀rọ̀? Ṣé ìwọ ni mò ń bá sọ̀rọ̀ ni àbí mọ́ mi? Ṣé mo bẹ sọ̀rọ̀? Mo bẹ sọ̀rọ̀? Ìwọ ló kọ́ àbí? Ìwọ ló kọ́ pé kó máa gbómi lẹ́nu.
Ọkọ mi jọ, ọkọ mi jọ, ọkọ mi ní sùúrù, ní sùúrù.
Ìwọ ló kọ́. Ìwọ ló kọ́. Ìwọ ló kọ́ pé kí ọmọ mi máa gbómi lẹ́nu. O fẹ́ rí wèrè, right? O fẹ́ kí n ṣe wèrè fún ẹ lálẹ́. Ṣé ọkọ̀ tó fẹ́ nìyẹn? Ẹranko tó bá ti ń fẹ́ pásítọ̀ kiri náà ló máa sáré gbé báàgì tó máa sọ pé à ń lọ sí church, lọ church. O fẹ́ lọ pàdé àlè. Àbí kan tó fẹ́ lọ ṣíkọ́ nìyẹn? Ọ̀dẹ̀ ló pè mí àbí? Ọkọ̀ ọ̀dẹ̀ ló bìlípò ní. O fẹ́ Fèmí sílẹ̀ ẹnu lé kó lọ bá lé ẹ. O ti yan pásítọ̀ lálẹ́. Òpònú, o ti yan pásítọ̀ lálẹ́. Ọjọ́ kọjọ́ tí mo bá gbọ́ tó o bá tún mention pé òun lọ sí church nínú ilé, any church tó bá fẹ́ máa ṣe, inú ilé ló ti máa ṣe, right? Ẹranko.
Ìsinmi ò sí mọ́ o, ọ̀dẹ̀dẹ̀ ò
Ọmọ mi, súnmọ́ lọ. Gbogbo gbàdúrà tẹ́ ń gbà ní daytime kò tó yín. Ọ̀dẹ̀ ẹ tó bá rí bó ṣe ń ṣe ń sìn tó ń pariwo mo lọ sí ṣe òru, ó dàárọ̀ làkì tó dé, a sọ pé ó lè gbàdúrà. Can you pray for an hour? Ṣé o lè pray for one hour? Ẹ ó yá, àdúrà, àdúrà, gba àdúrà. Ok, kò tiẹ̀ pray fún 20 minutes lásán. Ìyá, ó dà pé mo tiẹ̀ wá ráyè gọ̀ọ̀gán sìn. Pray for 20 minutes. Ìyá, mo gbọ́ ní orúkọ Jésù, mo ń gbọ́. You can't. Ok, kí wàá gangan ló fẹ́ lọ ṣe níṣòro? Listen, láti èyí lọ, there is nothing like I'm going to church. Nínú ilé ìlú sì máa ṣe any church tó bá fẹ́ ṣe, you do it here. Okay, now to your room.
Bí àkísà ẹlẹ́gbin ni o. Ó lóun ṣe mí bí àkísà ẹlẹ́gbin ni o.
Alpha, ṣọ́ ti jí?
Wọ́n ti jí o. In fact, she's running temperature.
Kí la máa ṣe báyìí?
Mo nǹkan tá máa ṣe o. Ìwọ náà dẹ̀ mọ̀ pé daddy rẹ̀, no go area ni wọ́n.
Ah, mo gbò rárá ni. Ó mọ̀ kan. Ó ti rí báyìí, a máa fẹsẹ̀ rìn lọ school.
Ẹ́ fẹsẹ̀ rìn lọ́bọ̀?
Bẹ́ẹ̀ ni náà, a máa fẹsẹ̀ rìn lọ náà ni. Ń gbọ́dọ̀ dé school tèmi.
Ah,
Ó jẹ́ àlọ́ jàre.
Kẹ́ni.
Táíwò. Jẹ́ lọ.
Ṣé mo pé àwọn kan wà tí wọ́n like láti máa lọ sí vigil? Bóyá inú wọn ni daddy wa feel pé káwọn lọ náà ni, bóyá torí ẹ̀ lọ ṣe wà against káwa náà lọ. Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? Ah, wọ́n ò like vigil. Ṣé bí gbogbo alájọ máa ń lọ sí vigil tẹ́lẹ̀? Gbogbo wọn notice pé daddy kò bẹ̀rẹ̀ sí nag unnecessarily. In fact gan, tí ò bá wù wọ́n lọ tẹ́lẹ̀, fúnra wọn lọ máa drive wa lọ, wá dẹ̀ padà lọ sílé. Mo understand nǹkan tó ń sọ. But ìgbà tí mummy ti rí pé daddy ń para, èmi feel pé mummy ò bá ti calm down fún wọn. Ah, at least peace is better than confrontation. Why are you thinking like your dad? Ẹ ń sọ̀rọ̀ bí daddy bí mo ṣe rí ẹ yìí. Ah ah. Owó lásán lèmi kà sí o. Ó mọ nǹkan tí daddy accused mommy of. He accused mommy of cheat. Ah, wọ́n ń jowú lásán ni, and I feel like it's normal ṣá. Nǹkan tí mo feel ni mo sọ yẹn ṣá. Oh.
Àwẹ̀ òun pa mí, òun pa mí díẹ̀díẹ̀, ọkàn mi ò ní sinmi, ó sọ lédìlé ìyọnu, ó ń gbé mi lọ́kàn gbóná, àwọn ọmọ ń sọkún, ó ń lù mí bí bàrà, ó ń ṣe wá bí ẹrú. Ojú àpá kò lè dàbí ojú ara, dàbí ojú ara wà pa.
Hello, sister mi, ẹ káàárọ̀.
Báwo ni ọkọ mi?
Kí ló ṣe ń ṣe wá okay? Kí ló ṣe voice yín báyìí?
Ó rẹ̀ mí díẹ̀ ni.
Are you sure?
Ẹ mo wá ní kí n tiẹ̀ relax díẹ̀ bí a máa sùn.
Kí ló dé tẹ̀ tí lọ sí hospital?
I'll be fine, I'll be fine.
Okay. N kàn ní kí n béèrè àlàáfíà yín náà ni. Àti wípé èmi náà máa wá check yín sìn. Ṣé ti gbọ́?
Ẹ ok, o fẹ́ wá àbí? Ẹ ṣé ń sìn. Ó yá, máa bọ̀, mo wà nílé. Ok, mama expect ẹ.
All right. Bye.
Ok. Later, ok.
Ṣé kìí ṣe pé olórí burúkú yẹn tún ti ná sister mi báyìí? Ẹ àwọn náà, kí ló tó ń yẹ létí lápá báyìí? Kí ló tó ń lè kúrò? Ṣé dandan ni kéèyàn kú sílé bàbá ọmọ ẹ̀ ni?
Hello, ọ̀rẹ́. Oh, okay.
Now showing on Yoruba Premium Plus.
Owó ni mo wá gbé. So bó ṣe rí mi yìí, mo jọ elébi lójú ẹ̀ àbí? I resemble ebi na for your eyes, àbí? So àwọn ọmọ yẹn ń sìn, ó fẹ́ fi wọ́n upgrade Benz ẹ̀, ó fẹ́ fi wọ́n lọ́mọ ṣoògùn owó. Àbúrò bí mi mọ̀, kò dẹ̀ ní bẹ́ńṣọ̀ fún ẹ. Ọmọbìnrin àríjà ṣe kí ni ẹ̀ fún náà. Make we chop this one. Make we do am. Make we chop am.
Chop am.
Make we chop am. Chop am. Make we chop am.
Move, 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 move.
Ẹ̀yin ọlọ́pàá, kí ló dé gangan? Kí ló dé tẹ̀ ń wádìí mi? Ẹ lè ṣe tí yín kì í ṣe tèmi. Àbí ṣé ìránṣẹ́ kan ní ìránṣẹ́ kan lọ́wọ́ ni? Lóòótọ́ ni mo ti sọ pé mi ò ní pa ọlọ́pàá kankan. Àmọ́ téèyàn bá lé ewúrẹ́, tẹ́ bá lé ewúrẹ́ títí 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 tí, ewúrẹ́ máa yíjú padà sí yín o. Ẹ má yẹ kí n yíjú padà sí yín o.
Will you shut your filthy mouth? Bẹ́ẹ̀ ni o ṣe sọ o, ta ló jẹun tájà ìjùrù? Ìwọ, ẹni ìlora yé mọ. Ọ̀ ní ṣerú ẹ̀ mọ́.
Ipa tẹ́ pọ̀ gbẹ̀rì.
Arrest them!
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Pàkúté mọ̀ mú mi o nínú igbó ọdẹ o, ẹ ò rí pé mo mọ̀ ẹran dẹ.
Báwo ni?
Mo wà okay, mo wá rí.
Abímbọ́lá ní kò ń wá rí mi láàárọ̀ kùtùkùtù. Nǹkan tó wá rí mi fún gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà very important.
Ó wà highly important.
Oh, really?
Torí ọ̀rọ̀ sister mi dẹ̀ ni mo ṣe wá rí yín.
Oh, sister.
Yes.
Ẹ kí ló ṣe?
The last time tèmi àti yín sọ̀rọ̀, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ má nà sister mi mọ́ torí wọ́n lè gbàbẹ̀ kú mọ́ yín lọ́wọ́ lọ́jọ́ kan. Ó bóyá káwọn kan tiẹ̀ mistakenly pa yín. But within a month, ẹ tún ti nà wọ́n ní ẹ̀ẹ̀mẹ́ta. In a month! Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Tí sister mi bá jẹ́ àbúrò yín, tí ọkùnrin kan dẹ̀ nà wọ́n bẹ́ẹ̀ ṣe nà wọ́n yẹn, báwo lẹ ṣe máa feel? Báwo lẹ ṣe máa react?
Ṣé sister ẹ ló sọ fún ẹ pé mo nà òun lẹ́ẹ̀mẹ́ta?
Yes, she told me. Because I'm her sister, I'm her blood and her confidant. So gbogbo nǹkan tó bá ń ṣe wọ́n, wọ́n máa sọ fún mi.
Oh, you are her confidant. Ìyẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi pátápátá lẹ̀gbọ́n ẹ̀ máa ń sọ fún ẹ.
Torí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life ti tèmi náà ni mo sọ fún wọn.
But ìwọ ò tí marry, òun ti marry.
It doesn't matter, it doesn't make me less of a woman.
Tóbìnrin bá ti marry, kò gbọ́dọ̀ máa kó ọ̀rọ̀ inú ilé ẹ̀ lọ sọ síta mọ́.
So èmi lára àtà. Mi ò kí ń ṣara àtà tó rẹ́gbọ́n mi nìwọ̀n. Mo dẹ̀ ní every single right láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life wọn. Either good or bad, either positive or negative.
Mo ti wá rí i pé o really mean business gan ni. Ó wá tìjà tìjà, tógun tógun ni. Ó dáa, èmi wá ń sọ fún ẹ sìn wípé mo ti nà lẹ́ẹ̀mẹ́ta yẹn nínú oṣù yìí lóòótọ́. Kí ni Dáúdà ẹ fẹ́ gbà?
Ah! Wálé, sórí ọjọ́ tó bá tún try rubbish yẹn. I mean ọjọ́ tó bá tún fi ọwọ́ kan ẹ̀gbọ́n mi. Sórí gbogbo òṣì, gbogbo wèrè tó wà lórí ẹ̀ yẹn, wọ́n máa bá ẹ̀ nà án dànù. Máa arrange àwọn boys fún ẹ. Táwọn boys ò bá tún tó, because wọ́n máa nà ẹ́ from one junction to another ni. Tí yẹn ò bá tún tó, màá tún arrange àwọn sójà fún ẹ. Gbogbo wèrè orí ẹ̀ yẹn, iná tó fi òpó gbé sórí yẹn, wọ́n máa sọ̀kalẹ̀ fún ẹ.
Wẹ́ẹ̀ wẹ́ẹ̀ wẹ́ẹ̀! Àbúrò ìyàwó mi wá sínú ilé mi, ó sọ pé òun fẹ́ wá nà mí. Ó ní òun máa kó àwọn ọmọ ọ̀ta, òun máa kó sójà, òun máa kó wọn wá nà mí nínú ilé mi. Ah, ó dàbí pé ọmọ ìfẹ́ rí wèrè láàárọ̀ yìí.
Kí ló fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe? Kí ni Dáúdà fẹ́ dà? Gbọ́ mi, èṣù lòun fẹ́ bá ẹ gbé. Ó ní kò sáyè. Ṣé wọ́n ti gbàgbé pé orí góńgó imú ẹ̀ báyìí ló máa dúró sí ni?
Ó mọ̀ kan, mi ò fẹ́ wàhálà láàárọ̀ yìí, as you can see.
Lọ síbi iṣẹ́ ìlú iléeṣẹ́, máa bá títí ẹ lọ.
Wálé, èṣù wa bá ẹ gbé, o ní kò sáyè. Ṣé mo ti gbàgbé pé orí góńgó mú ẹ báyìí ló máa dúró sí mi?
Really?
Really? Kí ni?
Àní èrè máa ṣẹlẹ̀
Àní kí ló fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Omi mi wá ni àbí?
Mo mí ìnẹ wá ni.
Omi mi wá ni.
Mo mí ìnẹ wá ni.
Omi mi wá ni.
Mo mí ìnẹ wá ni.
Mo ń bọ̀.
Ẹ kí ló fẹ́ ṣe?
Few minutes.
Kí ló fẹ́ ṣe?
Èmi ló ń yẹ̀ṣẹ̀ sí.
Wọ́n bàbá Bàbá yìí máa dúró sí ẹ.
Èmi ló ń yẹ̀ṣẹ̀ sí. Èmi ló ń yẹ̀ṣẹ̀ sí.
Bàbá yìí máa dúró sí ẹ.
Èmi ló ń yẹ̀ṣẹ̀ sí.
Kí ló fẹ́ ṣe? Máa jẹ́ kó mọ̀ pé lọ́dẹ̀ tí ní Bọ́lájọ tó yọ lọ́wọ́ bí Bọ́lájọ tó yọ lọ́wọ́ pẹ̀ mí nígboro. Máa jáwé pẹ̀lú ẹ. Sísá mi, I don't like you. Yeah! Olórí burúkú. Yeah!
Ó ṣe dúró. Ó ṣe dúró. Ẹranko. Bọ̀. Òun rábùrò ẹ̀ wá bá mi.
Irọ́ orí wá bẹ̀bẹ̀ ni.
Òun rábùrò ẹ̀ wá bá mi.
Mi ẹ èmi Mo ti kú.
Òun rábùrò ẹ̀ wá bá mi. Máa gé ẹ sí méjì lọ́gba ọgbà. Tí mi ò bá gé ẹ sí méjì lọ́gba ọgbà, sọpọ́ mọ àlè ní mí. Lọ́gbàjà.
Mo ti yọ kókó o. Mo ti bọ́ mo ti.
Màá gé lẹ́yìn ìgbà tí bá gé ẹ sí méjì.
Mo ní kó wá bẹ̀bẹ̀.
Màá tún wá kún ẹ́ kùnú kùnú tó fi máa gbá mi báyìí tí màá lọ sọ ẹnu. Wọ́ tó jẹ̀ mọ́ mi, òun àbúrò ẹ wá bá mi nínú ilé mi.
Ìrànwọ́ mo ní kó wá bẹ̀bẹ̀ ni ó. Ìrànwọ́ mi, ìrànwọ́ mi, ìrànwọ́. Èmi kọ́ ni mo rànwọ́ jọ torí ọlọ́kọ. Ọkọ mi jọ.
Tí mo dẹ̀ sọ pé mi ò ní jẹ́ aláàárọ̀ ìtorí Ọlọ́run. Ìwọ ń wá àbúrò ẹ wá bá mi. Oya, oya, lọ, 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 No, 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 no.
Mo ti kú.
O gbọ́dọ̀ gbé.
Mo ti ṣọkọ fẹ́. Mo ti ṣọkọ fẹ́. Mo ti fọkọ lọkọ. Mo ti ṣọkọ fẹ́. Yẹ, yẹ. Mo kú ọkọ mi jọ torí ọlọ́. Mo ní kó wá bẹ̀bẹ̀ ni.
Mi ní jẹ́ kó sọ mí dàpọ̀.
Mo ní kó wá bẹ̀bẹ̀ ni jọ torí ọlọ́. Yẹ.
Mi ní jẹ́ kó sọ mí di wanted. Ẹ́! Irú àrà wo mo lè fobìnrin yìí dá o? Ah! Ó ti tọ́ wèrè, ó gbọ́dọ̀ rí wèrè. Listen, láti èmi lọ, this marriage is over. Mi ò fẹ́ ní kankan bẹ́ẹ̀ ṣe mí.
Àlórí mi ló gbé ó fi mí ṣaya o.
Ó dàbọ̀, ó yá máa lọ. Bọ́tà nínú compound.
Ṣe mí bí ẹrú o.
Ìta, ṣí gate fún. Ìta, ìta.
Iṣẹ́ rú, ṣe bí ẹrú.
Ìta.
Ọkọ mi jọ.
Ó bá mi gbé bí àkísà ẹlẹ́gbin ni o.
Ìta. Àlọ́ rámirámi là ń rí o.
Ọkọ mi jọ.
Bí àkísà ẹlẹ́gbin.
Ṣé o bẹ̀rù ajá ni? Ṣé o fẹ́ kí n bínú pátápátá kí n padà fi ṣá ẹni? Ẹranko lọmọ yìí o, ó dẹ̀ tún dúró dáadáa. Ṣé kò rádà lọ́wọ́ mi ni ẹgbàá mi? Jẹ́jẹ́ mi ni mo rán lọ síbi iṣẹ́ mi. Àfìgbà tí wèrè obìnrin tún mú mi bínú láàárọ̀ kùtùkùtù. Tó bá bí ẹ̀dá, tó bá mọ̀ pé orúkọ ẹ lọ sọ ẹ́, ìwọ tún padà wá sí ilé. Àlọ́ rámirámi là ń rí èèyàn kò kí rábọ̀. Ẹranko.
Ọ̀dẹ̀dẹ̀ ò mọ̀ rojú mọ́ o, òun ṣe mí bí ẹrú ni o.
Wèrè. Tó bá bí ẹ̀dá bí mo ṣe sọ, ìwọ tún padà wá sínú compound. Tí mi ò bá wá pa ẹ́ lọ́jọ́ yẹn, gbogbo máa pa ẹ́ máa pa ẹ́ tí mo ti sọ látijọ́ yìí, tí mi ò bá pa ẹ́ lọ́jọ́ yẹn, ìwọ ni kò pa mí tàbí kò pè mí lọ́mọ àlè.
Ọkọ mi, rántí bá ṣe bẹ̀rẹ̀ o, olówó orí mi, ọmọ gbèṣù láyé o, adé orí mi o, ọmọ jẹ́ kó kiri wa ó lánàá o. Ilé tí a kọ́ yóò gbọ́dọ̀
Kí ló káwọn ọmọ wa ṣe ń lé? Onídùúró ẹ̀dá. Alágbára tó lọ gbé wá sílé mi pé kó wá máa pariwo lé mi lórí nílé mi, òun dà?
Mi ní kí Bímbọ́ wá pariwo bí mo ní kó wá bá mi bẹ́ẹ̀ ni.
Rí pé ẹran ni ẹ. O ò ní kó wá pariwo ń bí, o ní kó wá romance mi ni.
Ọ̀dẹ̀ bíi tiẹ̀ ló pè mí. Òbí tó o bá fẹ́ wàhálà, kó àwọn ọmọ kẹ́ padà lọ sọ́dọ̀ àbúrò ẹ̀. Má ever nílé ayé ẹ tún tẹ inú compound mi mọ́ débi kó máa wọnú ilé. Now out of my house.
Ọkọ mi, ìjọ, ilẹ̀ ti ṣú, kò síbi tí mo fẹ́ káwọn ọmọ ìlọ lálẹ́.
Ìwọ náà pé ilẹ̀ ti ṣú.
Ilẹ̀ ti ṣú.
Má jẹ́ ká fariwo tiwa, má jẹ́ ká fi dí àwọn níbọ̀ lọ́wọ́. Ṣé wọn gbogbo wọn ti sùn? So now out of my house. Ìwọ́dà lọ sí gate yẹn fún wa.
Àṣírí wa ò mọ̀ gbọ́dọ̀ tú fáyé.
After the count of five, tó o bá kú ònú compound, tí wọ́n bá gbé òkú ẹ kú òní, kó pè mí lọ́mọ àlè. One, two, three, four, five.
Ìkan parapọ̀ ọmọlé ńlá o, èrú parapọ̀.
Kí la fẹ́ ṣe báyìí? Ohun rẹ̀ tó ti lé wa jáde, kí la fẹ́ lọ? Everywhere ló ti dúdú yìí.
Kò síbi tá a fẹ́ lọ, gbogbo estate ló ti dúdú yìí. Níbo la fẹ́ lọ wọ̀ yìí?
Ẹ ṣe máa wọn kò ṣe wọn ní àṣẹ lè jókòó síbí báyìí.
Ẹ ká ní mummy twins, ẹ pẹ̀lẹ́. Ẹ wo, èmi tí wàá bí látẹ̀kan tí mo ṣáà ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin àtọkọ yín? Kí ló dé?
Ewu, daddy ló lé wa jáde.
Ah! Kí lè le tó bẹ́ẹ̀? Kí lè máa ṣe báyìí? Bó lẹ fẹ́ sùn?
Wo, kò tiẹ̀ yé mi gan. Àbúrò mi ti yẹ kí n lọ sọ́dọ̀ òun náà ló da gbogbo ilé ilẹ̀ tó fi lé wa bọ́ táwọn yìí. Ó yé mi náà. Bóyá máa sùn sẹ́nu ọ̀nà bí.
Ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú. Ẹ wo, ah, mo tẹ̀lé wá rò bóyá kẹ́ máa tẹ̀lé mi lọ, kẹ́ wá lọ sùn sọ́dọ̀ mi, tó bá dẹ̀ dàárọ̀ la máa bá yín bẹ̀ wọ́n. Àbí kí lẹ fi?
Ẹ ṣe wọ́n
Ẹ máa bọ̀.
Òun pa mí díẹ̀díẹ̀, ọkàn mi ò ní sinmi.
Káàárọ̀, bá mi ṣí gate.
Ó sọ lédi lé ìyọnu, ó ń gbé mi lọ́kàn gbóná. Àwọn ọmọ ń sọkún, ó ń lù mí bí bàrà, ó ń ṣe wá bí ẹrú. Ojú àpá kò lè dàbí ojú ara, dàbí ojú ara àpá. Ojú àpá dàbí ojú ara. Ojú àpá lè nípa lọ́la. Ojú náà ò bá fọ́, baálé nípa lọ́la. Yóò mọ̀ wò báyìí báyìí. Pàkúté mọ́ mú mi o.
Mr. Adéwálé, ẹ káàárọ̀ sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ̀yin náà ni mo wá rí.
Wrong time lẹ wá wá yìí o. Ẹ wò mí, mò ń lọ síbi iṣẹ́ ni, mo dẹ̀ ní important meeting. Mo ti ń late gan already.
Ó yé mi.
Yes, ẹ yẹ ká sọ di ọjọ́ mi.
Mo ti understand sà. Ó yé mi náà, ẹ má worry. Màá padà wá tó bá dalẹ̀.
All right.
Màá padà wá. Ẹ ṣé gan sà.
Ó dà mà.
Ẹ ṣé. Ìyá ìbejì.
Ó dà mà.
Ẹ màá pè yín. Tí ó ti da, ó ti yé yín, ẹ màá pè yín. Ó dà sà.
Tó o bá tún sún sẹ́yìn, ìwọ kúrò nínú ilé mi, ó lọ súnlé neighbor. O ò tún wá dá lọ nìkan, o tún kó àwọn ọmọ mi dání. Wòmí, èmi ni màá pa ẹ́, ni màá pa ẹ́, ni màá tún pa ọ́. Èmi ni màá pa ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Tí mi ò bá pa yín, ẹ pè mí lọ́mọ àlè.
Bí n bá táyé wá, n ó mọ̀ tún yàn o. Mo ní bí n bá táyé wá, n ó mọ̀ tún yàn o. Máa tún tèmi yàn yìí. Tórójò tó rọ̀ séwúro ló rọ̀ sírèké. Olójò tó rọ̀ séwúro ló rọ̀ sírèké.
Ṣẹ́rí ma, àwọn méjèèjì ò kí ń ṣe ẹni tó máa ń kájọ. And Kẹ́hìndé is a very sharp girl.
Bí Taiwo bá tẹ̀ calm. But for Kenny to be sleeping, nǹkan ṣẹlẹ̀. Taiwo tún wá ní ayé ti sú òun. Yeah. Mrs. Adéwálé, no matter what, nǹkan tó bá máa ṣẹlẹ̀ ní home yín, sorry to say, ma, Ẹ mọ̀ pé obìnrin ni mi, obìnrin náà lẹ́yìn náà, like, ó jẹ́ kẹ́ understand nǹkan tí mò ń sọ.
Yes, ma.
Mi ò bá ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ má jẹ́ kó wá affect àwọn ìbejì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ma.
Miss Folúkẹ́, ẹ ṣé gan ni ma, mo appreciate yín gan.
You're welcome.
Ẹ ṣé gan ni. Thank you for the observance. Thank you so so much. Ẹ má worry. Èmi náà máa adjust. Àwọn nǹkan tí n bá rí i pé ó lè fà tó ń fi ń hùwà bẹ́ẹ̀ yẹn, màá try láti look to it. Ẹ má bínú. Ẹ ṣé gan. Thank you so much.
No problem.
I really appreciate.
Oh, ẹ káàsán sir, Mr. Adéwálé. Yes, sir.
Ẹ ṣé gan.
Yeah.
Thank you so much.
You're welcome, ma.
All right, ma. Thank you.
Mo ti fẹ́ máa lọ náà ní ẹ̀dẹ́.
Kíákíá ni.
Bẹ́ẹ̀ ni sir, mo ti ṣetán pẹ̀lú wọn. All right, ṣé gan ma.
All right, ma.
Kẹ́ni nice day.
Ẹ ṣé gan. Thank you so much.
All right, Mr. Adéwálé. Any nice day, sir.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ma. Yes. Okay.
Àǹtí àwọn twins lọ nìyẹn.
Àwọn náà ni.
Ṣé kò sí, kí ló ṣe bí?
Wọ́n wá complain àwọn activities àwọn ọmọ yín fún mi ní school.
Ṣáà jẹ́wọ́ school ni àbówò lọ́sọ̀pá jẹ́?
Wọ́n sọ pé a jẹ wọ́n lówó rárá. Wọ́n ní Táíwò kan máa dédé máa sunkún. Kenny náà, wọ́n ní ẹ̀ ń sùn. Ìgbà tí tíṣà yẹn wá máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe, kí ló ṣe, ló sọ pé ayé ti sún òun. Ọmọ kékeré ara wọn dẹ̀ ni wọ́n, ọkọ mi. Observation mi dẹ̀ ni pé bí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, bóyá nǹkan tó ń fà tó fi ń hùwà bẹ́ẹ̀ yẹn school nìyẹn. Ẹ ọkọ mi.
Kí ló ń ṣẹlẹ̀ sí life mi? Ọmọ mi kan sunkún ní school. Ìkejì sọ pé ilé ayé ti sú òun. Ọmọ ọdún mélòó láyé ń sùn?
Kò yé mi náà.
Ìyẹn túmọ̀ sí wípé bí wọ́n ṣe ń gbé ẹjọ́ ọnú ilé mi máa rò káàkiri gbogbo àdúgbò, bẹ́ẹ̀ náà làwọn ọmọ ẹ ń gbé ẹjọ́ mi lọ máa rò kiri schools. Ó rí pé àwọn ọmọ yẹn ti já fún ẹ jẹ. Ẹ fẹ́ rán mi lọ sọ́run. Ẹ fẹ́ da hatred sí mi lára. So kí wọ́n rí mi kọ́ máa sọ pé bàbá tí ò fi ọkọ ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ lọ́kọ̀ balẹ̀ nìyẹn. Ṣé ẹ̀kọ́ tẹ fẹ́ nìyẹn?
Wọn ò rojọ́. Tíṣà wọn ló observe pé kankan ṣe àwọn ọmọ yìí. Òun náà ṣe voice out. Wọn ò rojọ́.
Mo lọ ṣe voice out.
Wọn ò rojọ́.
Anyway, àwọn dájú wa sọ wípé ilé ẹni la ti ń jèkúté onídòdó. Báyìí dẹ̀ ni màá ṣe nǹkan mi, kò yí padà. Èèyàn ò dẹ̀ kí ń jẹ́ baálé ilé ẹni kó má tó àṣẹ pa. Àṣẹ mi ni láti èní lọ, àwọn ọmọ méjèèjì yẹn, wọn ò lọ sí school yẹn.
Ah, ọkọ mi, má ṣe bẹ́ẹ̀.
Màá wá school mi fún wọn.
Má ṣe báyìí, ọkọ mi. Èmi àti ẹ jọ mọ nǹkan tó ń ṣe àwọn ọmọ yìí. Ìyẹn ni kò jẹ́ ká gbájúmọ́. Jọ̀ọ́, torí Ọlọ́run, ọkọ mi. Jẹ́ ká tó léyìí.
Ilé wo lówó tẹ̀ tó? Dámi lóhùn. Ilé wo lówó tẹ̀ tó? O tún fẹ́ rí wèrè?
Rárá.
O tún fẹ́ tọ́ mi?
Tó bẹ́ẹ̀.
Ṣé gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ ni? Gbogbo òwe mo fi gbogbo ọ̀rọ̀ Yorùbá òun ni mo fi back gbogbo nǹkan tí mo sọ sílẹ̀. Mo ní pé èèyàn lè jẹ́ baálé ilé ẹni kó má lè tàṣẹ pa. Mo ti pàṣẹ pé àwọn twins wọn ò gbọdọ̀ lọ sí school yẹn mọ́. Ṣé tí ẹ di ní? Ẹ má tọ́ mi o, ẹ má tọ́ mi, ẹ má yẹ káwọn ará àdúgbò wa máa mọ̀ nǹkan tí mò ń ṣe lébi o. Ṣùgbọ́n. Kí ni wọ́n á ṣe wọ?
Mi sọ̀rọ̀ mọ́, mi sọ̀rọ̀ mọ́, mi sọ̀rọ̀ mọ́.
Jẹ́ kí n
Mi sọ̀rọ̀ mọ́.
Má tọ́ mi o.
Mo ti gbọ́.
Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo jókòó yìí? Má tọ́ mi o.
Mo ti gbọ́, má bínú, má bínú.
Ṣé wọ́n ṣépè fún ẹ ni? Ṣé kò máa wú ẹ kí kò dídí kòkò dídí máa bí mi nínú ni? Ṣé fẹ́ yẹ kí n pa ẹ ni? Ẹ má jẹ́ kí n pa ẹ. Má jẹ́ kí n pa ẹ. Kí ni problem wọn mọ̀ iná?
Mummy, kò possible now. Wọ́n láwọn fẹ́ change school wa. Ah, lẹ́sẹ̀ three. Báwo gan la ṣe fẹ́ cope?
Kẹ́hìndé, ha, a máa gbọ́ràn sí bàbá yín lẹ́nu ni.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe for now. A máa ní láti gbọ́ nǹkan tó ń bá wa sọ ni.
Ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu bíi ti báwo? Mummy, ṣé báwọn náà ló fa nǹkan tó wà nílẹ̀ yìí? Torí tí wọ́n ní Miss Tulu ṣe wá report wa. Instead kan change nǹkan mi lọ ń bá kiri.
Kẹ́hìndé, do not talk to your father like that. Don't. O lè máa bá bàbá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Mummy, ṣáà lè bẹ daddy ni.
Ah, daddy, ẹ ṣáà rọra fi daddy yín lẹ̀ for now. Ẹ sì jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ sí i lẹ́nu náà. Nǹkan tó ní ká má ṣe, ká tiẹ̀ má kọ́kọ́ ṣe náà. Ọwọ́ tí bàbá yín wà yẹn kò ṣe lọ bá o. Torí inú ń bí. Ẹ ṣáà jẹ́ ká fi lẹ̀ bó ṣe wà yẹn. Mo kàn ní kí n wá sọ fún yín ni. Kí ẹ má dààmú ara yín àti ṣe pé ẹ̀ ń múra lọ sí school láàárọ̀ ọ̀la. Kẹ́ tiẹ̀ kọ́kọ́ sinmi ná. So ká fi lára balẹ̀, tá bá fi lára balẹ̀, a ṣẹ̀ máa lọ padà bá a máa máa bẹ̀ ẹ́.
Ah, ẹ pọ̀ o, ẹ God abeg.
Ah ah. Ọkọ mi. Eh? Oya, please. Come, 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 come.
Àwọn ọmọ ń sọkún, ó ń lù mí bí bàrà, ó ń ṣe wá bí ẹrú. Ojú àpá kò lè dàbí ojú àpá.
Ọkọ mi. Ọkọ mi.
Etí lèèyàn fi ń gbọ́rọ̀, mò ń gbọ́ ẹ.
Adéwálé, what happened to our vows? What happened to your promises? Bá ṣe jọ bẹ̀rẹ̀ kọ́ leléyìí. Kí dẹ̀ ṣe pé mi mọ nǹkan tó yẹ kí n ṣe. Tí n bá dákẹ́, torí pé mo kàn fẹ́ kí peace reign nínú ilé ni mo ṣe ń dákẹ́ o.
Tó o bá dákẹ́ torí pé o fẹ́ kí peace reign nínú ilé ló ṣe ń dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí wípé yíyọ ẹkùn ẹ bíi tójú kọ́.
Ah, rárá o, rárá o, mi mean ẹ̀ bẹ́yẹn. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Pé mo kàn fẹ́ fi àlàáfíà jọba láàárín mi àti ẹ. Tó bá tiẹ̀ ro tèmi, wá ro tàwọn ọmọ tí mo ti bí fún ẹ. Ro tàwọn ìbejì.
Amúniṣọlọ́run ni ẹ́. Mi ì ní jẹ́ kó jẹ́ kí n ti ara ẹ̀ ṣe Ọlọ́run ọba.
Adéwálé, jọ̀ọ́ náà.
Ìdùnnú ọjọ́ kan ò sí. Ojoojúmọ́ ni mo fi ń sọkún. Ìsinmi ọjọ́ kan ò sí.
Ọlọ́run, kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe, Ọlọ́run? Ṣé wàhálà yìí ti wá pọ̀ jù báyìí? Ṣùgbọ́n ní tó bá kọ̀ lẹ́kọ̀ọ́, á fọ́ lẹ́kọ̀ọ́ ni.
Nígbà wo lọ́kàn mi yóò
Sister mi, ẹ kú ìjókòó.
Ẹ ṣé, ọkọ mi.
Pẹ̀lẹ́.
Àlàáfíà náà wà. Ah, ẹ ṣé, ó tutù dáadáa.
Ẹ mọ̀ pé 24 hours nínú tiwa, so ó máa tutù.
Ó dà bẹ́ẹ̀. Àbúrò mi, kò dáa o. Ó kàn dá mí nù láti jẹ́ òde neglect mi, ò tiẹ̀ béèrè mi, ò tiẹ̀ wo ibi tí mo wà, ò tiẹ̀ wẹ̀yìn owó wo mi.
Èmi kí n wá sílé yín, kí wèrè tọpọlọ ẹ ti dàrú, tó jẹ́ pé ó kàn wọṣọ làwọn èèyàn ṣe mọ̀ pé ó ti bugi jẹ, kó yọ ìbọn sí mi lẹ́yìn tó yọ àdá sí mi lọ́jọ́ kìíní àná. Kò sí nǹkan tẹ́mi fẹ́ wá ṣe nílé yìí torí wèrè tẹ́ fẹ́ lọ́kàn yẹn. Ṣé nǹkan tẹ́ ń ṣe ṣó dáa? Ṣé èèyàn mọ̀ pé gbogbo orí burúkú tọkọ yín ṣe yẹn, ó máa máa affect mental health àwọn ọmọ yín? Yes, ok, ẹ wòye tó jóbìnrin yẹn, ó máa máa rí nsìn tó bá dàgbà tó marry, ó máa máa rí pé normal thing ní kọkùnrin máa ná obìnrin. Tóun náà bá lọ kó sọ́wọ́ ọkùnrin tó wà violent, kò ní lè kúrò because ó máa wọ́n pé, "Ah, my mother endured it, why not?" Kí ni nǹkan tó ń ṣe yín?
Bímbọ́lá mi, kò lè yé ẹ. Àti pé ṣòro ọjọ́ yẹn, àdá tó mú yẹn, ó kàn fi fi halẹ̀ lásán ni. Kò lè ṣe nǹkan kan fún ẹ, kò lè Fi halẹ̀ lásán ni.
Ó fàdá alẹ̀. Kò lè yé mi, kò lè ṣe nǹkan kan fún mi. Ó dìgbà tó bá má dà tó gbélé mi kẹ́ tó mọ̀ pé ó lè ṣe nǹkan fún wọn. Ò tiẹ̀ bí dáa.
Torí gbogbo orí burúkú tó ń bá yín dánwò yẹn kò lè bá mi dánwò. Ẹ̀yin náà mọ̀ mi mọ̀ pé street lèmi, ìgboro gidi ni mí. Wọ́n máa ná from one junction to another ni. Tàbá tó wá gbé yẹn kúrò, àwọn mọ̀pọ̀ ẹ rò pé mo wà lẹ̀ lọ́jọ́ yẹn ni. Torí ẹ̀bẹ̀ mi nì. Tó bá yín pé ẹ̀bẹ̀ mi ni, tí wọ́n ṣí àwọn boys wa tó kọ́kọ́ fọ́ ìgò 32 sẹ́nu ọ̀nà lẹ́yìn. Tó mú, tó nà, tó nà bí ìnà bàrà, táyé ẹ̀ fẹ́ bàjẹ́, kò ní dóṣì yẹn wò. Òun àtàwọn ta ni? Láti bo síbo. Ìgbà wo lẹ́yìn náà di báyìí? Kí ni gbogbo eléyìí? Ọkùnrin wá náà yìn. Ọkùnrin náà yìn, ẹ wá jókòó síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan lè wà kó kàn nà yín, kó pa yín? Tàbí kẹ́yìn mistakenly pa ìkan nínú ẹ̀yin méjèèjì, àwa lọ fa aṣọ péńpé, á lọ fi roko ọba. So kí ni nǹkan tẹ́ ń try láti kọ́ àwọn ọmọ yín? Ẹ tún bímọ obìnrin. Obìnrin làwọn ọmọ yín méjèèjì o. Wọ́n wá ń fojú rí gbogbo rubbish tí lunatic tẹ́ pè lọ́kàn yẹn tó ń ṣe.
Ìgbà tí ò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ìjà ló dé lórí ìdòwe. Ó nídìí tó fi ń ṣe bẹ́ẹ̀, tẹ́mi dẹ̀ mọ̀ lọ́kàn mi pé ó nídìí.
Ìyá.
Ẹ kò ń ṣèyàn bẹ́ẹ̀.
Ó nídìí.
Ó máa nídìí tó fi ń ṣe irú
Kò láyà tó fi ń ṣe.
Ó ní.
Ẹ wò ó, ṣe rí, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn àtọkọ yín ṣe múlẹ̀ ni?
Ó lè yé ẹ.
Okay o.
Ebi ṣáà ń pa mí, ó ṣáà dẹ̀dẹ̀ fún mi lóúnjẹ, ó ṣáà ti bú mi, ó ti nà mí lọ́rẹ̀. Màá dà ṣáà jẹun. Àbó ní fún mi lóúnjẹ. Irú ojú wo ló fi ń wò mí báyìí?
Kí lẹ fẹ́ jẹ?
Nǹkan tó bá ti fún mi jẹ ni.
Táíwò.
Kí ló wọ́n ṣe pẹ̀lú school uniform?
Mo ṣẹ̀dí láti school láìpẹ́ náà.
Ṣé mi ò ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ lọ sí school yẹn mọ́? Dábì lọ. Oh, ẹ̀yin méjèèjì ẹ ti já ìfun ìyá yín jẹ, right? Ẹ ti ń gbómi lẹ́nu. Ìyá yín ti fi bàbá mi hàn yín. Ẹ dábì lọ. Sọ ìyá yín ló sọ pé kẹ́ ẹ máa gbómi lẹ́nu. Oh, good.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
So ìwọ lọ sọ fún àwọn ọmọ yìí pé kí wọ́n lọ sí school.
Irọ́, mo fi wọ́n
Èmi pa àṣẹ. Ìwọ yí àṣẹ mi padà. Ṣé wàá okay? Èmi pa àṣẹ. Ìwọ yí àṣẹ mi padà. Ó yí àṣẹ mi padà. Màá mẹ́jọ. Èmi pàṣẹ.
Ọmọ mi.
Tó bá tíjọ́ tó bá tún yí tó bá tún pa àṣẹ, tó bá tún yí padà. Màá mẹ́jọ pé mo pa ẹ̀dá.
Ọmọ mi ti ṣubú. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Idiot.
Mo pọ̀, mo pọ̀.
Ọmọ àgbẹ̀ mi lẹ́mìí gbóná. Jẹ́ kí n tún pàṣẹ.
Ọmọ mi, ọmọ mi gbé. Ọ̀rẹ́ bá mi gbé jọ. Yẹ, mo pọ̀. Yẹ, gbà mí o. Yẹ, kíni, kíni.
Sister mi, ó ní kẹ́ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣọmọ yín.
Kẹ́hìndé mi o. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ Kẹ́hìndé mi o. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ mi o. Tí nǹkan bá ṣe Kẹ́hìndé, máa para mi ní o. Máa para mi ní o.
Kò sí nǹkan tó máa ṣọmọ yín. Kò sí nǹkan tó máa ṣọmọ yín. Ẹ ní sùúrù. So ẹ ní láti calm down. Kéde máa wá wò ó. Ọ̀rọ̀ yìí ti ń kọjá bó ṣe yẹ o. A ní kẹ́ fẹ́ ni yìí sílẹ̀. Gbá lẹ́ni, gbá lọ́la. Tójú òun ò bá fọ́, rábárábá báyìí ló máa máa wò. Òrìṣà bó ò lè gbè mí. Ṣé mi bó o ṣe bá mi? Ìfọkùnrin yìí sílẹ̀. Kẹ́dẹ̀ má gbàgbé wípé orin ikú ni mo máa ń kọ sí yín létí all the time. Tí màá yóò bá pa yín lọ́jọ́ kan, ó ṣeé ṣe kẹ́yìn náà pa. Ẹ̀yin náà ìwúrú nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Tóun yín bá ṣe bẹ́ẹ̀, tó bá bá bẹ́ẹ̀ lọ ńkọ́, kí lẹ fẹ́ máa sọ?
Ẹbí Bọ́lá mi, ó yẹ ọmọ tó ń sunkún yẹ̀yẹ́ ètò rẹ̀ kò lè yé ẹbí mi ní o, èmi mo jẹ́.
It's okay, it's okay, it's okay. Ẹ má sunkún mọ́, nǹkan kan ò ní ṣọmọ yín.
Kẹ́hìndé o.
Nǹkan kan ò ní ṣe, it's okay. Pé mi láìkí máa rí yín báyìí jọ, ó ti tó, ó ti tó.
Kò ní kankan ṣe.
Níbo ló wà? Mo fẹ́ jáde, ìwọ ló ń dá mi dúró. Ṣé di òde ló fẹ́ fi service car ni? Wò ó, má pẹ́ jàre. Dẹ̀wọ́n ní kó gbé wá o, má gbé fún gatekeeper mi o, kó má lọ fi mọ́tò wọlé.
Daddy Twist. Ẹ kúrọ̀lẹ́ o.
Brother.
Ẹ ra.
Ṣé wàá pa?
Èwo lẹ ṣe?
Ee, mo ṣe tọ́lọ́run o.
Ẹ kú àsìkò yìí.
Àwa díẹ̀.
Ṣé ó dẹ̀ ti pẹ́ tí mo tẹ̀ ti fẹ́ rí yín o, mo fẹ́ rí yín, fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ẹ gbé akáwọlé.
Àìrọ̀ ilé àti lọ́fà, a lè sọ bí ọ̀rọ̀ tó lọ́fà náà.
Ok, mo ń gbọ́ yín.
Ẹ jọ, lórí ọ̀rọ̀ ìyàwó yín.
Wife mi.
Ìyàwó yín Àbèjì.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ bá yín sọ̀rọ̀ lórí wọn pé tẹ̀sẹ̀ máa ń nà wọ́n yẹn. Máa ń nà wọ́n gidi gan ni. Ṣẹ̀dẹ̀ mọ́ obìnrin nǹkan ẹlẹgẹ́ ni wọ́n. Kò ń ṣe nǹkan tó ká máa ṣe gbàgbàgbàgbà. Adùn ayé ni wọ́n fún wa. Ẹ̀wọ̀n tẹ́lẹ̀ yẹn náà wọ́n yẹn tẹ̀sẹ̀ ní misunderstandings yẹn, ó lè lọ di nǹkan míì kó má lọ bá wọn níbi tí ò dáa gẹ́gẹ́ bí ọkùnrin.
Ṣé ìyàwó mi ló wá report mi fún yín pé mo nà wọn?
Ó rárá o, rárá, ìyá Ìbejì wọn sọ ọkọ fún mi. Ilé mi lélẹ́yìn, ilé yín nìyí. In fact, báwa ń bá kó lè gbà mí, mo máa ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín. Gbogbo tẹ máa ń ṣe ẹ mọ̀, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ó dẹ̀ lọ bá wọn níbi tí kò dáa. Torí ẹ sọkùnrin sọkùnrin mo ṣe ní kí n sọ fún yín pé bí a jẹ́ ilé.
Ṣé ẹ̀yin ń lo telescope tẹ́ fi ń wọlé onílé ni?
Ó rárá, ní ilé mi rè é rí báńkó lè mi báńkó the same design lájọ ní nǹkan tó bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ mi.
Ìyàwó mi wá report mi fún yín.
Òun yín lè bẹ́ẹ̀ ni mi.
Ìyàwó mi ó wá report mi fún yín.
Exactly. No, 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 no. Àwọn report wọ́n ṣe máa report.
Ṣé ẹ defend ẹ̀ nàbẹ́ ń parọ́? Kẹ́tẹ̀ parọ́ lórí ọ̀rọ̀ obìnrin, lórí ọ̀rọ̀ tí ó kàn yín. Ó jìnnà síra wọn náà, ilé mi lélẹ̀, ilé yín nìyí. Kí ló kàn yín pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi?
Ẹ ti ń bínú.
Eh? Are you married?
Rárá, rárá.
Ẹ ti marry?
Ẹ bọ́ kù díẹ̀.
Ah, èmi gangan ni mo stupid tí mo ń waste tọ́ ẹnu mi. Because ẹ lè mọ̀ nǹkan tèmi experience. Ká sọ pé ẹ ti marry ni, ẹ mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tẹ́ obìnrin lọ́rùn tí obìnrin ò ní padà wá ẹ̀. Kí lẹ fẹ́ ṣe fóbìnrin tóbìnrin ò ní padà gbé yín lẹ́mìí sókè? Kẹ́ má fẹ́ bínú, ẹ má bínú ní at the end of the day. But ẹ lè understand. Ẹ wo, ẹ má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí mọ́ o, please. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ẹ kọ́kọ́ lọ marry, kẹ́ experience kan tí àwa married men tá a experience, kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ wá lè ní experience láti lè fi advice mi. But for now, kò sí nǹkan kí lẹ fẹ́ sọ. Tí a bá sọ̀rọ̀ bá ifẹ́ tó àdúgbò ṣe, a bá fẹ́ sọ̀rọ̀ ná, ẹ lè wá bá mi fún yẹn. But aside that, ẹ má bá mi fún nǹkan báyìí mọ́, ẹ má kí n wojú yín o, mi ò like ẹ o.
Ẹ má bínú, mi ní bá yín sọ nǹkan báyìí mọ́, bọ̀ díẹ̀díẹ̀ gbogbo wúkù yẹn, gbogbo ẹ̀ láì ṣe Mike Tyson ń pọ̀ jù.
Insult
Ṣé o ṣe pé kànáà gan lẹ̀ ń gbé àbí?
Insult So ẹ ṣe mú ẹ ṣe kọ́ nìyẹn.
Rárá o. Ẹ̀yin ò insult mi lẹ́ ń béèrè pé mi ti marry àbí mi marry. Ẹ̀ ń sọ̀rọ̀ sí mi nìyẹn náà.
Ẹ bórí mi lélẹ̀. Ẹ bá orí mi lé mi.
Dẹ́ẹ̀dẹ́ mi ra wọ, ẹ ṣáà rọra.
Ẹ tí dẹ́ẹ̀dẹ́ bá mi àhọ́, ẹ wá bá mi mí.
Àti yín là ń sọ fún yín kẹ́ má lọ dé òórùn ilẹ̀ ládùúgbò, kẹ́ má lọ lu ìyàwó yín pa sílé.
Òpònú.
Ẹ̀yin lẹ̀lẹ́ mọ̀ ó láìpẹ́ ń gbọ́jà.
Obìnrin bí ọkùnrin, àbọ̀kùnrin bí obìnrin, mi mọ̀ tí mo fẹ́ pín bẹ̀ dẹ́ndẹ́ mi àhọ́.
Ẹ múra sí.
Ìmọ̀ àhọ́ ẹ̀ tí dẹ́ndẹ́ mi. Kó rẹ lọ́jọ́, má bá mi sọ̀rọ̀ nǹkan báyìí mọ́ o. Ṣùgbọ́n tómi, kí ló kàn nínú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tí ò tí marry tó sọ pé òun advice mi, kí ló mọ̀ kí tí ó ṣòun lè marry, ó lè manage obìnrin fún a day, not to talk of a month, not to talk of years. Kàsálí ló kó mi sí wàhálà yìí. Ká sọ pé bóyá ó ti gbé mọ́tò mi wá, màá ti bá tèmi lọ. Ṣé bí irú idiot tí fi máa advice mi, ẹ tí marry tó fi máa advice married man? Ẹran tó yá sùn, mo fún ẹ, kò yẹ, mo fún ẹ lélẹ̀. Ọlọ́run á tún mú ẹ wàá tún wá advice mi fún ọ̀rọ̀ yìí jọ mi, then wàá wá mọ orí èèyàn tí mo jẹ́.
Ìyá ìbejì, pẹ̀lẹ́, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀.
Yes, ma.
Torí nǹkan tó gbé mi wá gangan gan ni kí bọ́ sórí ẹ̀ ń sìn. Ọ̀rọ̀ àwọn ìbejì mo torí ẹ̀ wá.
Torí àwọn ìbejì?
Ẹ.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan kan?
Ah, ah, kò sí nǹkan kan. Ẹ mo kàn wò pé àbúrò mi tó wà l'Amẹ́ríkà lájọ sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí ni mo wò pé bóyá kó wá mú kan lára wọn àbí ẹ fẹ́.
Ẹ fẹ́ mú ọmọ mi lọ sí Amẹ́ríkà?
Ẹ nà ó.
Amẹ́ríkà?
Ẹ. Ah, ẹ wo ìyá ìbejì, kò easy, tẹ bá rò pé easy, ọmọ méjì, àdágbé àdáfà. Ah, mo yin àwọn single mother o. Ẹ tẹ́yìn bá ṣáà ti gbà pé kó mọ ẹyọ̀kan nú wọn lọ, ẹ wo processing o, visa, everything o ló máa gbé e. Even tó bá dán gan, school ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà.
Ah, ẹ ṣé, ẹ ṣé ma. Ẹ ṣé, Amẹ́ríkà.
Amẹ́ríkà ni o.
Ah, ẹ ṣé.
À ń dúpẹ́ ara ẹni. Àbí ní tí mo lè fi support yín náà nìyẹn.
Kò kú sí èyí tó ṣẹ̀yìn nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo àná la fojú rí.
Bẹ́ẹ̀ni mà, ẹ ṣé adúpẹ́, ẹ ṣé, ẹ ṣé adúpẹ́ mà, ẹ ṣé. Ọlọ́run àwọn gbogbo àwọn ọmọ wa papọ̀ lágbára Ọlọ́run. Ẹ wà ní sunkún lórí ọmọ yín. Ẹ ṣé gan, ẹ ṣé. Ah, Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Amẹ́ríkà. Ah, ẹ ṣé mà.
Ah, ah, sister.
Ẹ ṣé.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú tọ́jú wa.
Àmì tí ẹ mọ̀ pé ẹ ń bọ̀ o.
Ah, èmi náà sọ.
Mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà?
Ẹ ṣé sister, òun náà mo ní kí wá rí ìyá àbèjì fún lórí ọ̀rọ̀ àwọn ọmọ wọn ni. Àbúrò mi tó wà l'Amẹ́ríkà ló ní ni mo bá sọ̀rọ̀ kó wá mú kan náà àwọn ìbejì kó mú wọn lọ láti ẹ̀ tún fi assist ìyá àbèjì, torí gbogbo náà la mọ̀ pé ẹrù yìí pọ̀, ẹrù yìí pọ̀. Àdẹ̀mọ̀kọ tí àwọn náà dẹ̀ ní náà jẹ́ ká gbégbèsè lórí ọ̀rọ̀ ọkọ wọn yìí. Tábà dẹ̀ tún gbé níta bá lè fi support wọn, òun náà làwa náà máa ṣe.
Madam Kofo, kọ́ ọmọ Kẹ́hìndé lọ sí Amẹ́ríkà.
Àbí sister, ẹ̀yin náà ẹ wò ó, kò easy kí single mother kó máa dá tọ́jú ọmọ méjì. Ọkọ wọn ló dẹ̀ ṣe bó ṣe ṣe yẹn, ta ní pé ká wá nǹkan ṣe tán ní rárá ká má ṣe nǹkan kan sí.
Ẹ wò ó, tó bá jẹ́ ti ká wá nǹkan ṣe sí yẹn, èmi gan mọ nǹkan tí mo lè ṣe, mo mọ̀ gbèsè tí mi ò bá ti gbé lórí ẹ̀ ní ẹranko òṣì tó pẹ̀lú ọkọ yẹn, mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún un. Wọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a dúpẹ́ fún
Bẹ́ẹ̀ ni, ọwọ́ náà ló wà.
Ẹ ṣé.
Olúwa ṣeun.
Ẹ ní mọ̀ bàjẹ́, ẹ ní jẹ́kọ̀rọ̀, ẹ ní mọ sàárè ọmọ, ẹ ní fọwọ́ yín, ẹ ní fi gbé ọmọ sí. Ẹrù tábí àmọ́ ò kí ń tú wọn ní gbé àmín,
Àmín, àmín, àmín, àmín.
Gbogbo ibi táwọn ọmọ yín bá dé bọ́mọ máa bá
Àmín o.
Ọkọ mi, èjìrẹ́ mi, ah ah, èjìrẹ́ òyìnlá, ẹdúnjọ bí ọba ọmọ. Òbẹ́ kìsì bẹ́kẹ́sẹ́, ó bọ́ sí aláṣìṣà, ó sọ́dọ̀ nígbà aṣọ. Ah, olólùfẹ́ mi, ó ti wá tóbi ọkọ mi. Ah, inú mi dùn láti rí o ṣé ọkọ mi. Inú mi dùn láti rí o ṣé. Ọmọ á dùn wọ́n Ọlọ́run lágbára Ọlọ́run. Gbogbo tó bá dáwọ́lé wọn máa yọrí sí rere ni. Ó wà ní ṣàṣetì lágbára Ọlọ́run. O ṣé ọkọ mi. Wá jókòó, wá jókòó, wá jókòó. Máa bọ̀, wá jókòó kí n wá fún ẹ gbogbo oúnjẹ tó fẹ́ jẹ. Jókòó ọkọ mi pẹ̀lẹ́. Máa rọra. Bóò ni? Tí wàá fine pẹ̀lẹ́. Kí ló wá kú báyìí ọkọ mi?
Ah, nísìnyí tí mo ti ṣetán pẹ̀lú uni, NYSC ló kù. Kí n serve ìlú mi, kí dẹ̀ ṣe kí ni kí n bẹ̀rẹ̀ iṣẹ́ kíákíá kíá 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 kí n lè tọ́jú.
Ó ṣe ọkọ mi, ọmọ á gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu. Ó wà ní ṣe lásán lágbára Ọlọ́run. Ah, ó ṣe, inú mi dùn. Inú kejì ẹ náà máa dùn.
Àmín.
Thank you, darling. Ah, onídàálì kan ṣayé ẹ. Ó ṣe ọkọ mi, ó ṣe, ọmọ á gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Màámi, ṣé bí mo sọ fún yín wípé èmi àti kejì mi a máa di a máa dìgbà fún yín?
Bẹ́ẹ̀ ni ọkọ mi, bẹ́ẹ̀ ni ọkọ mi, ó ṣe.
Ẹ ti wá rí i pé kò sí reason fún yín láti máa ronú.
Bẹ́ẹ̀ ni ọkọ mi, ẹ ṣé.
Ẹni tó ti lọ ti lọ wò.
Ẹ ṣé ọkọ mi.
Òun yẹn slay slay màmá ní kẹjẹ lá.
Mo ti gbọ́.
Èmi náà bọ̀ Nàìjíríà láìpẹ́.
Ah, kò sí wàhálà, Ọlọ́run aṣọ ẹdí láyọ̀ àtàlàfíà. Láyọ̀ ló máa bá wa lágbára Ọlọ́run. Ṣé ti gbọ́ ọkọ mi? Ọ̀, ìkejì ẹ̀ náà ni, òun náà ló ń bọ̀ yẹn.
Mami.
Ẹ ọkọ mi.
Ta ni ẹ?
Ìkejì ẹ̀ náà ni, bá sọ̀rọ̀.
Ah ah, ọmọ líle. Alpha now. Ah ah. Kò yé mi o. Ṣé school kọ́ ló wà yìí ni? Kò sí problem, kò sí problem. A máa sọ̀rọ̀ later. Ó dàbọ̀. Ó ti lóun máa pè yín later.
Ṣé máa gbé nǹkan mi?
Mọ́mì, eléyìí tí ẹ̀yin àti Kenny tún sọ̀rọ̀, èmi mọ̀ pé tẹ bá ti lẹ́jọ́ mi kan tẹ fẹ́ dálẹ̀ lẹ máa sọ̀rọ̀. Torí èmi àti yín gan tajọ wà nulẹ̀, ṣe là ń gbé bí roommates, a lè máa sọ̀rọ̀ for good 2 days. Bẹ́ẹ̀ni.
Ṣé ò ń jowú ni?
Mi jowú o.
O sì ń jowú?
Mi jowú.
O jowú?
Mi jowú.
Ah! Ah!
Kí ni?
Ó gbóná ṣe ló kóná lálálálá.
Tó túmọ̀ sí pé kí ni?
Ó jowú, ara ń gbóná. Ṣé èmi àtọmọ mi?
Mọ́mì, Ẹ wo nǹkan bẹ́ẹ̀.
Kí ni? Kí ni?
Ah ah, ó jẹ yín.
Ẹ̀ẹ́, ó ṣe tiẹ̀ padà nìyẹn àbí?
Wọ́n lò.
Àkúté mọ̀ mú mi o nínú gbó ọdẹ o, ẹ ò rí pé mo mọ̀ dẹ́randẹ́ o, mo kó sí pàápàá.
Waye ne?
Ẹ káàsán.
Ya faru? Kai ba salama ba.
Ẹ má bínú. Mr. Adéwálé ni mo béèrè, my dad. Ṣọ́ wà nílé?
Waye ne Mr. Adéwálé?
Ba Mr. Adéwálé àwọn náà ba Mr. Kò sí Mr. Adéwálé nínú ilé bíbá. Me ya faru?
No, ẹ má bínú, bóyá tó ń kọ́ change gate man. Like my dad tó ń gbénu lé Mr. Adéwálé.
We are saying the same thing. Nǹkan kan náà ni a jọ ń sọ. Àwọn ọ̀gá tèmi nínú ilé yìí, Yíbò ni wọ́n. Kájíkó bá Mr. Adéwálé da Allah muje.
Oh, ibi báyìí ni daddy ń gbé náà.
Oh Jesus, da Allah, Allah, Allah. Na ce muje da Allah. Èmi I get all temper o. Da Allah muje. Mr. Adéwálé.
Ibi báyìí ni daddy.
Okay, wannan ya look like OS. You look like OS. All those OS. You dey find sugar daddy abi? Ba sugar daddy a nan shegiya. Masu gudu su gudu. Sai baba masu gudu su gudu.
Mummy ńkọ́, daddy ńkọ́?
Daddy náà mo kúkú wá wọn bí báyìí bọ̀ wọ́n ní pé ọ̀rọ̀ tábòkí yẹn gan sọ yé mi.
Ẹ daddy ẹ ti ta bíbá yìí, ọmọ Ìgbò gan ló rà lọ́wọ́ wọn. Ọmọ Ìgbò ló rà lọ́wọ́ wọn. And in fact, má jẹ́ ntàn ẹ́. Ṣe the last time tí mo pàdé wọn, ìrísí wọn yẹn ò dá rárá rárá. Wọn look good at all. Dáì pé nǹkan ti so ò tí ì rí wọn láti gbà yẹn ni.
Á ti tó like 6 years tí èmi àti daddy ti fojú
6 years, wow. Mi ní parọ́ tó ní láti wá wọn, but things are not good for him at all, at all. You get? Má banújẹ́, má bọkàn jẹ́. Ṣé ta gate ló lọ?
Bẹ́ẹ̀ni.
Ah, ok, jẹ́ n gbé ẹ́ dé gate, jẹ́ n gbé ẹ́ dé gate.
Ẹ ṣé gan ni sir.
Ọkàn mi ò ní sinmi, ó sọ lédi lé ìyọnu, ò ń gbé mi lọ́kàn tó
Táyélolú, ṣé pé o lè wá mi wá síbí báyìí? Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ìwọ, ìkejì ẹ pẹ̀lú mọ́mì yìí, máa sọ pé irọ́ ni. Ẹ̀bẹ̀ ni màá bẹ̀ gbogbo yín, kẹ́ jọ̀ọ́, kẹ́ dáríjì mi, torí mo mọ̀ pé mo ṣẹ̀ yín, mo ṣẹlẹ́dàá yín. Kò sáwíjàre kankan lẹ́nu mi ju wípé kí nǹkan ṣáà máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ.
Daddy. Bàbá ẹni ni bàbá ẹni máa máa jẹ́. Lóòótọ́, mummy ò mọ̀ wípé mo wá síbí báyìí. Kẹ́hìndé náà ò dé mọ̀. Àmọ́ mi ò ever ronú pé ẹ lè wá sí orí báyìí. Ìgbà tó sọ fún mi wípé ẹ ti kúrò nílé yẹn, mo rò bóyá ẹ kò ti travel out or you've gotten somewhere better. Mi ever imagine pé ẹ lè end up báyìí.
Táíwò, báwo mo ṣe fẹ́ bẹ̀rẹ̀? 2 years after ìgbà tí mo lé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kúrò nílé mi, èmi àti Ṣèyí fún mi, a bẹ̀rẹ̀ sí ní live as husband and wife. Ọjọ́ kan, mo lọ sí ibi iṣẹ́. Nígbà tí mo máa dé, ẹni tí mo pè níyàwó, ó ti kó gbogbo ẹrù ẹ̀, ó ti lọ.
Tó wá terrible jù nínú ẹ̀ ni wípé ó fi lé mi àti mọ́tò mi yá 400 million ní báńkì. Ibi tí ogun yẹn ti wá bẹ̀rẹ̀ gangan nìyẹn. Nígbà tí mo débi iṣẹ́ lọ́jọ́ kejì, wọ́n kọ́kọ́ sack mi. Lẹ́yìn yẹn, báǹkì gbẹ́sẹ̀ lé ilé àti mọ́tò mi. Bí mo ṣe dẹni tí ò nílé lórí mọ́ ni, bí mo ṣe dèrò ibi báyìí nìyẹn. Èmi náà ò ever fi ọjọ́ kan rórí wípé mo lè bára mi ní irú bí báyìí. Mi ò rò, mi ò rò. Obìnrin, ibi tóbìnrin bá mi dé rèé o.
Daddy. Kò síbi tá a lè fi yín sí. Yes, ẹ jẹ́ kí n go through mental and emotional trauma. Ẹ jẹ́ kí n lose self-esteem me as a lady. But still, you're my father. I can't erase that. No one can. I forgive you.
Táíwò. Pé ó kàn tí ẹ lè wá mi wá sí òru bíbá yìí. Ó gbìyànjú. Tá a bá fẹ́ wo nǹkan tí mo ṣe fẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta, kò yẹ kẹ́ ẹ kàn tí ẹ wá mi rárá. As a matter of fact, kò yẹ kẹ́ ẹ forgive me. Ó pọ̀. Ah. Mo bà nǹkan jẹ́ gan-an. Nǹkan tí mo ṣe pọ̀ o.
Daddy, àfọwọ́yọrọ kì í jẹ́ kóró tán lẹ̀. Ṣé rí nǹkan tó bá wúyàn báyìí gangan ni kéèyàn ṣe. I choose to forgive you. Ọ̀rọ̀ Ọlọ́run gan sọ wípé kí oòrùn má ṣe wọ̀ bá ìbínú nínú ẹ̀. I forgive you.
Táíwò, ṣé mummy ṣì lè forgive me ṣá? Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe.
Yeah. Mommy still loves you. Wọ́n nífẹ̀ẹ́ yín gan. She carries the thought of you in her head. And I'm sure she'll forgive you.
Your mom still love me?
Yeah, she does.
Ẹ̀pà òbóró mọ́. Igi ti dá, ẹ ti fò.
Ojú ọdẹ dá ẹ̀pà ò bóró mọ́ o, igi ti dá ẹ ti fò, ojú ọdẹ dá. Ọwọ́ aago ìbá ṣe ṣí sẹ́yìn o, ṣùgbọ́n kò ṣeé ṣe rárá o. Ẹ̀pà òbó, igi ti dá ẹyẹ ti fò, ojú ọdẹ dá.
Táíwò, ṣé o sọ pé mọ́mí ẹ ṣì lè forgive me?
That I'm very sure.
O sọ pé pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe, your mom still love me?
Yóò jẹyọ ó dọjọ́ alẹ́.
Now I know that blood is thicker than water. I am sorry. I'm sorry for everything. Please, you forgive me. I'm sorry. I'm sorry. I'm sorry.
Táíwò, níbo ló lọ? Kí ló ṣẹlẹ̀? Ó lọ ṣe kí ni?
Mo lọ rí daddy.
Fún kí nìyẹn? Ṣé ìyá bàbá ń jẹ ẹ ni?
Mummy. Ah, mummy, lóòótọ́ mo mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Nǹkan tó ṣe fún gbogbo wa ò dáa. Àmọ́ tẹ́ bá rí wọn situation tó wà yìí gan-an, àánú wọn máa ṣe yín.
Àánú ò lè ṣe mí. Àánú ò lè ṣe mí rárá. Torí kò yẹ kó lọ síbẹ̀ rárá. Àánú ò lè ṣe mí.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọ́n. Ẹ lè máa di irú nǹkan báyìí mọ́ for good 6 years. I know you still love him. Kò pamọ́ fún kankan nu wa. Gbogbo bẹ́ ṣe máa ń gbàdúrà fún wọn kọ̀rọ̀, gbogbo ẹ̀ mo máa ń gbọ́. Mummy, ká má parọ́, ẹ̀yin lẹ win. Ẹ wò èmi àti Kẹ́hìndé. We are doing really good. A wà okay on our own. And then making him proud. Mommy.
Ìyà tí mo jẹ ńkọ́ kẹ́ tó wà òkè? Ìyà tí mo jẹ ńkọ́? Níbo la fẹ́ fi yẹn sí? Níbo la fẹ́ fi ìyà tí mo jẹ yẹn sí? Ó wá lọ síbẹ̀. Ṣé ó yẹ kó lọ síbẹ̀?
Mommy, you are a warrior. You are a winner. You are a strong woman. Single-handedly fúnra yín lẹ raise wa. There was nobody to support you, nobody to help. Mommy, àtìgbà tí èmi àti Kẹ́hìndé ti ń dàgbà, a mọ ọkùnrin kankan pẹ̀lú yín. It has always been you, just you. Mommy, please. Ẹ má jẹ́ ká torí tiwọn kẹ́ wá ṣe Ọlọ́run. Ẹ̀yin náà, in the process of, "Oh, I'm not going to forgive him," ẹ má dìyàn bíi tiwọn. Please.
It's painful.
Ẹ má wàá jẹ́ ká torí nǹkan tó ṣe káwa náà dèèyàn bíi tiwọn. Mommy, please, just forgive and forget.
Ó yẹ kó lọ síbẹ̀. Tó bá dẹ̀ máa lọ kó yẹ kó sọ fún mi. Ó yẹ kó lọ, Táíwò.
Ẹ má bínú. Please. I know you can forgive him.
It will take time.
Má bínú dákun aya mi. Aláboyún tí ó ṣẹ̀ṣẹ̀ bímọ láàárọ̀ yìí, ó ní mo ní kí n fún lágbo kí n tó wá jáde sí ọ. Kà á sí nǹkan.
Kó má bàa sí náà ni. Ẹ wo bàbá, ìyà jẹ mí.
Padà, ìyà gbọ́dọ̀ jí ọ́.
Nǹkan tí mo wá fẹ́ báyìí ni pé kàkà kíkú má jẹ sèse, mo fẹ́ ká fi ṣàwàdànù. Ṣé rí arákùnrin tá à ń sọ yìí, olóore mi ni, òun ló ń tọ́jú mi, gbogbo nǹkan tí n bá fẹ́ báyìí ló ń ṣe fún mi. Kárábìnrin tó wá dé níbi tí mi ò mọ̀ bó ṣe jagbà lọ́wọ́ mi nìyẹn. Tí Tí mi ò bá wá gbà padà lọ́wọ́ ẹ̀, kò ní mọ̀ pé wọ́n ò ṣe bẹ́ẹ̀. Mi ò fẹ́ kó wúlò fún òun gangan mọ́.
Èmi ara kìkì ogun, ẹni kò mí ò mọ̀ mí, ẹni mọ̀ mí ò kò mí. Kí ló wá fẹ́ ká ṣe fún wọn gan-an?
Nǹkan tí mo wá fẹ́ gangan ni pé ọmọkùnrin tá à ń sọ yìí, gbogbo owó tó bá ní, ọlá tó ní, èmi nìkan báyìí òun ni kó fi mọ̀, òun ni kó máa fi kẹ́ mi lójú, kó fi kẹ́ mi nímú, kó máa fi kẹ́ mi gbogbo ara, kó má rántí ìyàwó ẹ̀ yẹn mọ́.
Ọ̀dà àákọ̀yìn ara wọn síra wọn ni, èdè àìyedè là á gbélé wọn lọ́wọ́. Náà bá ti gbọ́ra wọn yé mọ́, wọn ò ní rójútu ara wọn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ gangan lẹ sọ yẹn.
Ọ̀dà, ẹni bá ní kí n là á ṣe, òun là á ṣe é hàn. Wàá fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n fi dá aláboyún tó bímọ, kí n fún lágbo ẹlẹ́ẹ̀kejì. Mo kàn sí ọ̀sìn.
Á ju yín ṣe, bàbá.
Àṣẹ.
Àǹtí Fọlúkẹ́, ẹ jọ̀ọ́, mo fi ẹlẹ́dàá yín bẹ̀ yín. Mo mọ̀ pé mo ti gùgúrẹ́ kọjá ewé, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ ṣàforíjì fún mi. Ẹ jọ̀ọ́.
Ṣèyí fún mi.
Má.
Ṣèyí fún mi, kí ni mo ṣe fún ẹ? I was nothing but a good person to you. Kí ni mo ṣe fún ẹ, Ṣèyí fún mi? Pásítọ̀, ẹ dẹ̀ kìlọ̀ fún mi o. Kíkú ṣe pé mi ò gbọ́ kìlọ̀, ṣùgbọ́n ó bá mi níbi tí mi ò ti lè kọ́ ni.
Bó ṣe máa rí gan-an nìyẹn.
Pásítọ̀, nǹkan tá ẹ̀ ń sọ fún mi ń sìn ni pé èmi àti ọkọ mi a máa ma fi àdá léra wa kiri inú compound. Ó túmọ̀ sí pé ilé wa máa dàrú nìyẹn.
Bí Olúwa ṣe fi ìran yẹn hàn mí gangan nìyẹn.
Ah. Hey, Pásítọ̀, ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sí tí ìran burúkú yìí tí ò fi ní ṣẹ lórí ìdílé mi? Ẹ jọ̀ọ́ Pásítọ̀, kí la lè ṣe?
In the book of Psalm 91 verse 7 and 8, ó sọ wípé ẹgbẹ̀rún yóò ṣubú ní ọwọ́ ọ̀tún rẹ, ẹgbẹgbẹ̀rún ní ọwọ́ òsì rẹ. Ṣùgbọ́n búburú kan kì yóò ṣubú lù ọ́. Nítorí pé kìkì ojú yín ni ẹ̀yin yóò máa fi rí èrè àwọn oníṣẹ́ ibi. Àmọ́ o, ìyá wa, tí ẹ kò bá fẹ́ kí ìran búburú yìí kí ó wá sí ìmúṣẹ, ó ní ohun tí ó yẹ kí ẹ ṣe, solution wà.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ ṣe?
Ẹ̀mí Ọlọ́run sọ wípé ẹ ò gbọ́dọ̀ gba ẹnikẹ́ni lálejò sí inú ilé yín.
Àlejò?
Bẹ́ẹ̀ ni, lábẹ́ àkóso bó tilẹ̀ wù kó rí, ẹ ò gbọ́dọ̀ gba ẹnikẹ́ni lálejò sínú ilé yín. Ṣóyé?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ṣé sà, ṣé sà.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣé bàbá.
Ọlọ́run a yìn yín.
Ṣé bàbá.
A gbàdúrà ohun búburú yìí kí ó má ṣe ṣẹlẹ̀ sí ìdílé yìí.
Àmín Jésù.
Ààbò Ọlọ́run kó wà lórí yín.
Àmín.
Ibikíbi ó yá kí àwọn ogun ọ̀run kí wọ́n bì wọ́n dànù.
Àmín Jésù.
Kọ́lọ́run kó fún yín ní ìṣẹ́gun.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù agbára wa.
Àmín. Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù.
Mọ́mì Ṣèyí fún mi ò ṣe ẹni tí mo lè kọ̀rọ̀ sí lẹ́nu. Mo kọ̀rọ̀ sí pásítọ̀ mi lẹ́nu. Mo gbàyàn sílé fún ọ̀sẹ̀ 3. Ọ̀sẹ̀ 3 yẹn bà ayé mi jẹ́. Ó bàjẹ́ débi tí mo dé yìí. Ṣèyí fún mi, you ruined my life. Ah, all right ma, all right ma, all right ma. Ẹ má worry, màá sọ fọ́kọ mi, ẹ má worry, màá sọ fún ẹ má worry. Àní màá bá yín tọ́jú ẹ, gbogbo ẹ̀ kẹ́yìn á túbọ̀ yọ dáadáa sí. All right ma, all right ma. Ẹ lè gba nǹkan sí lọ́wọ́ mi, kò sí wàhálà ma. Ẹ jẹ́ kí n gbé fóònù fún kẹ́ bá sọ̀rọ̀.
Ma. Ok, mo ti gbọ́ yín. Màá bá yín sọ̀rọ̀ later.
Okay. All right. So bí ọjọ́ mélòó ló wá fẹ́ lò báyìí?
Ah, bí 3 weeks ni mà.
3 weeks?
Bẹ́ẹ̀ ni, kò lè gbà mí ju 3 weeks lọ láti lò ń bí báyìí.
Ẹ̀ẹ́, ok. Kódà, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀kẹ́ tó yọ ẹ̀sìn, àtún fún ẹ lóúnjẹ dáadáa sí, gbogbo ẹ̀kẹ́ á túbọ̀ yọ sí.
Ẹ ṣé àǹtí mi.
Kò sí wàhálà o, yàrá tó máa dé sí nìyẹn. Ó yá, gbẹ́rù ẹ̀ kó wọlé lọ, kó lọ freshen up.
Okay, ma.
So tó bá ti freshen up tán, kí n bá ẹ wá nǹkan tó máa jẹ kó wá jẹun.
Thank you, ma. Ẹ ṣé gan ni, ma.
Ọlọ́run ló ṣe. Rọra o.
Yes, ma.
Adéwálé. Mo máa ti ẹ̀rọ bébè mi wá. Mo máa sí nǹkan kan bìkẹ́. Níbo ni mo bóyá wá wà?
Adéwálé. Adéwálé, ìwọ. Mo kú. Adéwálé, ìwọ. Ìwọ. Tó bá tún pè àǹtí mi, tó bá tún pè àǹtí mi, ó máa gbaná tó bá tún pè àǹtí mi. Wo Adéwálé fi mí lẹ̀, Adéwálé fi mí sílẹ̀, Adéwálé fi wo, Adéwálé fi mí lẹ̀. Ìwọ.
Àǹtí mi.
Má pa ẹ̀.
Iṣẹ́ èṣù ni.
Adéwálé fi mí lẹ̀, Adéwálé fi mí sílẹ̀, Adéwálé fi mí lẹ̀, Adéwálé bọ́ báyìí. Ó lọ ayé ẹlẹ́yìn ọ̀rọ̀ náà ká tó wá fọ̀tọ̀ fàdí. Adéwálé fi mí lẹ̀. Irọ́, ìwọ kọ́ ló ṣe mí, ò ló ṣe mí. Ìwọ.
Iṣẹ́ èṣù ni, àǹtí mi.
Ah, Adéwálé fi mí sílẹ̀.
Mo dára.
Adéwálé fi mí sílẹ̀ náà wà. Wò máa ń lé ẹlẹ́yìn ọ̀rọ̀ náà.
Ẹni tí tó bá sọ pé kí n ṣe fún ẹ, mo ready láti.
Ó yá, kúrò báyìí. Ṣùgbọ́n mo ready àti nǹkan tí mo fẹ́. Bọ́ báyìí.
Ó force mi ni, mo ní mi ṣe, ó fọ́ ní dandan kí n ṣe ni.
Adéwálé, bọ́ báyìí. Adéwálé, kúrò fún mi.
Torí ọlọ́ àǹtí mi.
Ó sọ pé ó lè ní ẹlójú.
àǹtí mi ṣe Ó force mi.
Ó lè pọpọpọpọ ó lè. Exam ló wá ṣe bí ó ti lórí ọkọ mi. Ó lè ní ẹ wà lórí Wọlé kó kéré mọ́tò fún.
Mi ò ṣe yàn bẹ́ẹ̀.
Wọlé jọ. Wọ má jẹ́ kí máa ṣe lè ṣe o. Wọlé. Wọlé kó kéré. Àǹtí mi ni mo ṣírò mẹ́ lára. Wọlé kó lọ kéré. Kí kọjá. Kí kọjá. Kí kọjá.
Pásítọ̀, látìgbà yẹn báyìí ni wàhálà ti bẹ̀rẹ̀, ìṣòro ti bẹ̀rẹ̀. Adéwálé máa nà mí nínà bàrà. Mo wá forí tì torí pé mo mọ̀ pé èmi ni mo fà á, èmi ni mo jẹ̀bi, èmi ni mi ò gbọ́ràn. Ó ní mo ṣe ń forí tì gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí mi ò fi lè kúrò lé ọkọ mi torí èmi ni mo fà á.
There you go again. Always blaming yourself for other people's mistakes. Kí ló ṣe yín? Olórí burúkú tẹ fẹ́ tẹ fi ṣọkọ yẹn, òun gangan lọ dáadáa tó dá gbogbo wàhálà yìí sílẹ̀. Okay, ká tiẹ̀ gbà pé ó ṣoògùn sí ni. Ṣé the first time tí nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ láàrin ọmọ méjì, ṣóògùn náà ló fi ṣẹlẹ̀ ni? Ṣé bí ojú kòkòrò títí ẹ̀, òun ló fi lọ bá? Kò kí ṣoògùn máa ó dùn mọ́ òun ló ṣe continue. And you see this thing here, she's the devil. You are a devil. Obìnrin dẹ̀ nìwọ náà. Yes, you are evil. Èèyàn burúkú ni ẹ́. Obìnrin tí yóò gbọ́dọ̀ máa fi tọrọ obìnrin, òun ni ẹ́. Ah ah! Tó bá wá yá, ẹ máa sọ pé ẹ rí ilé ọkọ gbé. Báwo lẹ ṣe fẹ́ rí ilé ọkọ gbé? Ẹ máa rí àwọn obìnrin tó bá àwọn ọkọ wọn jẹ̀yà jìṣẹ́, tó ṣe wàhálà lórí ọkọ. Tí gbogbo ẹ ti wá da ibẹ̀lẹ̀ máa sọ pé ibẹ̀lẹ̀ yín fẹ́ di ọpọlọ, tẹ́ fẹ́ bá síbi tó tutù. Ó ò lè rí ibi gbé. Torí ọmọ orí igbá ò kì í rí ìdíjọ́. Ẹ má bínú pásítọ̀ o, àmọ́ èpè lọ̀rọ̀ ẹ gbà. Jẹ́ tí wá sọ nǹkan fún ẹ. Ọlọ́run ọba ń gbọ́ sí tí Alukuran òré yóò bá ṣe ni. Kò lè jẹ́ irú mi. Tó bá jẹ́ irú mi ni, màá ti fi ìgò sórí àyẹ́ tó lé téńté tó yẹ pé òun ló fi ń polówó ọjà, òun ló fi ń tajà yẹn. Màá ti mú ìgò, màá ti fọ́, màá ti fi bà gbogbo àyẹ́ yẹn, màá fi bàjẹ́. Àmọ́ dúpẹ́ ló dúpẹ́ lọ́wọ́ ẹni tó sọ pé kó lọ mú pásítọ̀ wá. Particularly this pastor. Ha! Torí tí kò bá ṣe bẹ́ẹ̀ ni, tí kò bá ṣe bẹ́ẹ̀, lẹ́yìn tí bá fi ìgò, tí bá fi design ara ẹ̀ tán, màá tún wá arrange àwọn boys, wọ́n á nù ẹ̀, ọjà yẹn, wọ́n á já gbogbo ẹ̀, ọjà tó ń polówó yẹn, wọ́n máa já gbogbo ẹ̀ síta fún ẹ ni. Ìwọ olè olójú kòkòrò aṣẹ́wó ọ̀fọ́n.
Ẹ jọ̀ọ́, dáríjì mi, ẹ má bínú.
Jọjọjọjọjọjọ. A máa sunkún, ó máa sunkún èké, máa bẹ̀bẹ̀ òṣì. Ọmọ hallelujah jàre bàbá mi.
Ah, ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá láti wá bẹ̀bẹ̀ fún ìdáríjì ni mo ṣe tẹ̀lé arábìnrin yìí wá síbí. Àkọ́kọ́, mo fẹ́ kẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ti ẹ̀ wà láyé láti gba ìdáríjì arábìnrin yìí. Mo fẹ́ bẹ̀ yín pé kí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dáríjì.
Ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run, the Bible, in the book of Matthew chapter 6 verse 14, it says, "Forgive all men so that your heavenly Father can also forgive you." Ẹ jẹ́ ká ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀, ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi dáríjì.
Point of correction wọn ṣàǹtí ẹ̀ bẹ̀bẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ìdí tí mo ṣe tẹ̀lé wá nìyí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì.
Kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́. Nítorí pé tí a bá dáríjì ara wa, a lè rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run fún ohunkóhun tí a bá ń béèrè ní ọwọ́ rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́.
Ìgbà ìmọ̀ ni àṣìṣe.
Mo bẹ̀ ẹ́, jọ̀ọ́ bá mi dáríjì. Bá mi dáríjì.
Ṣe é fún mi.
Ọlọ́run lè dáríjì wa gbogbo àìṣedéédéé wa àti ẹ̀ṣẹ̀ wa, Ọlọ́run lè dáríjì wa. Jọ̀ọ́ bá mi dáríjì.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Bá mi dáríjì.
Mo ti gbọ́.
Ọkọ ẹ náà.
Mo ti gbọ́.
Gbogbo nǹkan tó ń béèrè ní ọwọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe é fún ẹ nírọ̀rùn.
Uncle.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, níbi mo bí mo ṣe Mr. Adéwálé.
Mr. Adéwálé.
Straight down here.
Wọ́n ti kú. Kódà gan ìjẹta la ṣẹ̀ sìnkú wọn. Kó má bàa máa dóòrùn lẹ̀ la dẹ̀ ṣe sáré sí wọn. Ẹ má bínú, madam. Báwo ló ṣe jẹ́ sí yín?
Ọkọ wọn nìyẹn, daddy mi.
Ọkọ yín ni Mr. Adéwálé?
Yes, daddy mi gangan.
Àmọ́ ẹ pọ́n ní family member. In fact, kó má bàa máa dóòrùn lẹ̀ la ṣe sáré wò yín pé ká sin wọ́n. Àmọ́ ẹ̀yin náà kò kú, madam. Ọkọ yín ni Mr. Adéwálé látijọ́ ẹ̀. Ẹ̀ dẹ̀ bẹ̀ wọ́n wò, ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀ wá wọn, ẹ̀ ṣe anything. Kò dáa náà.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, wọ́n ti kú. Ah, lè yé wọn, ẹ ṣé.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, madam. Ẹ kú àtẹ̀mọ́ra, ṣẹ gbọ́. Ẹ má bínú, èmi ní láti, I have to go.
Adéwálé àfìgbà tó kú, àfìgbà tó parẹ́.
Ẹ̀pà òbóró mọ́.
Now showing on Yoruba, can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Mo fún ẹ lépo mu, mo fún ẹ lóbì jẹ. Bá mi dáàbò bo ọmọ mi o. Wọn ò gbọ́dọ̀ bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà mi torí mákùn.
Ah! Ọlọ́run ló mọ ẹni tébi máa máa pánú ilé ẹ̀ báyìí tó máa ti máa sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olórí burúkú wo ló jí mi lọ́bẹ̀? Aṣọ́fà ni wọn ló jí ọbẹ̀ mi. Ah! Hey, ìlú yìí máa ti di nǹkan wẹ́rẹ́, wọn ló jí ọbẹ̀ bí báyìí.
Olóògbóhùn lọ́bẹ̀.
Ìyá rẹ̀ kàn kọ́ làjọ ni ọlá àwọn ò tí ì sí bẹ́ẹ̀, àmọ́ bọ́ ọ bá fẹ́rù wa, àwọn ó sì kó ọlá, àwọn ó kó ran ẹbí yín.
Àlàmú, tó bá pè wọ nìkan lọkùnrin kan ṣoṣo tó kù nílùú yìí, máa yá para mi.
Kàkà kí kú mọ́ jẹ sèse ni o, àìsàwàdànù ni. Bí n bá fẹ́ mọ́ ládùn ẹ gbègbè mi.
Ẹfọ̀n kú tìwotìwo, ògbólógbòó àgbọ̀nrín ló kú tòun ti wọ̀rọ̀ pa. Ìyá wa, orúkọ òru mọ́kùmọ́ o, mọ́kù ti kú o.
Ẹ wo, ẹ mọ̀ jẹ́ tán yìí o, aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn ìwòwò wọjà.
Elédùmarè ló fún wa, àdániwáyé náà ló sì gbà
Gbà kí ni padà? Má kú èwo nìyẹn? Má kú ọmọ tèmi, má kú tèmi sùn ni, èmi kìíní ìyá dẹ̀ jí. Nítorí pé ọmọ aláṣẹ ni èmi Àbẹ̀ní. Mo pa láṣẹ fún ìwọ Àkànjí ọmọ Làbàkẹ́ kí ẹ̀mí inú ẹ kó bọ́ sínú ọmọ mi, má kú ọmọ Àbẹ̀ní.
Gbogbo yín lẹ mọ̀ wípé nínú erùpẹ̀
Ni wọ́n ti dá yín, gbogbo yín ó sì padà di erùpẹ̀ dandan ni.
Mọ́mọ́, àmọ́ àsìkò tó bá wù mí, mi ò lè fọmọ mi fún ẹ o. Kàkà bẹ́ẹ̀, máa fún ẹ lẹ́lòmíì dípò ẹ.
Ìwọ àjẹ́ adẹ́dàbí.
Ẹni tó sọ fún gbogbo ìlú pé wọ́n á jí ọmọ òun tó kú, ó sì jí.
Èmi ni Àbẹ̀ní, ta ló sọ pé ẹni bí Ọlọ́run ò sí?
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing next on Yoruba Premium Plus.
Má sọ pé torí ṣe torí ìyá tèmi tó fẹ́ take care ló fi lọ́ jalè.
Madam, ẹ má ṣe ẹ. We go need to shut you up.
A gbọ́ pé ọ̀daràn kan fò wọnú compound.
Ó sọ fún mi wípé ọlọ́pàá ni. This is a murder case.
Báwo lè gbé ₦50 million out of the account without telling me anything? Kí ló tó máa sọ fún? Wọ́n á lóko tẹ̀sán kan.
Gbogbo nǹkan tá a ṣe nísinsìnyí, I have it all recorded.
Tí ó bá ṣe lálẹ́, òun máa mọ ibi tó bá ti máa rẹ̀.
Now listen to me. Tí o bá sọ fún mi ló ti rí owó pè nígbà lọ́wọ́ ẹ̀. Báwo ṣe máa gbé lọ sí ọkọ rẹ̀ láì sọ fún mi?
Ìyàwó mi nìkan.
Ọkọ olè ni mò ń jà.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Òrìṣà, òrìṣà ooo, òrìṣà, òrìṣà, òrìṣà.
Àṣẹ òrìṣà lélẹ́yìí o.
Ọmọ yín ní spiritual problem.
Adéṣẹwà, àríṣà, wojú mi, wojú mi.
Ṣé ìbọn ọ̀gá ṣe ń ṣe bíi wọ́n dìgbà tó bá wọlé wá tó wá ṣàmì ládàá pàkẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀?
Tó o bá wọlé, tó o kó ẹrù ẹ jáde, tí bá jẹ́ kó kọjá ní kòkòrò lọ́mọ.
Ó lè máa jà kó máa rí kí lọ́ọ́ máa lè.
Ọmọ ẹ jí pẹ́pẹ́yẹ ṣé ló kó mi sínú wàhálà báyìí.
Gbogbo pẹ́pẹ́yẹ tí òní pẹ́pẹ́yẹ ṣàlù fẹ́ gbà láti fún, and even some other things tí ò sọ tẹ́lẹ̀ tó list àpò ògbó ẹ̀ fún.
Ṣé ẹ ti gbàgbé pé àṣẹ òrìṣà ẹnu yín, ẹ gbọ́dọ̀ wá ẹnìkan gbé fún?
Lájọ tí small madam tí wọ́n ti kutu fún mi, tí wọ́n ti pàṣẹ fún mi, tí mo ti gbé kinní kọ́rùn tẹ́ sọ yẹn, jẹ́ lórí mi ò ti pé mọ́.
Àṣà òrìṣà ẹnu mi o! Òrìṣà fẹ́ sọ̀rọ̀! Ó gbọ́ arábìnrin kan bọ̀ lọ́sibítù yìí. Ó gbọ́dọ̀ gbà ó! Torí tó bá gbà, ikú ni.
Máa wí òrìṣà alálẹ̀ yé òrìṣà.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Igi ti dá, ẹ ti fò, ojú ọdẹ dá, ẹ pa ò bóró mọ́ o. Igi ti dá, ẹ ti fò, ojú ọdẹ dá. Ọwọ́ aago ìbá ṣe ṣí sẹ́yìn o, ṣùgbọ́n kò ṣeé ṣe rárá o. Ẹ̀pà ò bóró mọ́, igi ti dá, ẹyẹ ti fò, ojú ọdẹ dá. Àṣé yóò padà di ìtàn o, ohun tá a fòwúrọ̀ ṣe yóò padà di ìtàn bó dalẹ̀. Olè òní gbé lọ, ohun àfòwúrọ̀ ṣe yóò jẹyọ bó dọjọ́ alẹ́.